بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وسلم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. A kí ẹnìkọ̀ọ̀kan wa padà sí ìjókòó tèní. Abẹ́ Allah subhanahu wa ta'ala kí ó gbà ní ìjọsìn fún wa, kí ó jẹ́ kí a rí àǹfààní nínú rẹ̀, kí ó sì ṣe ní ìrọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà, a bọ̀ sí kíka Suratul Ikhlas. So a ti ka Suratul Nas, a ti ka Suratul Falak, Suratul Ikhlas ni a fẹ́ kà yìí. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. قل هو الله أحد. قل هو الله أحد. Qul yẹn, ìyẹn ò kí ń ṣe àjòjì fún wa mọ́. Ha yẹn, a gbọ́dọ̀ pé kó jáde. Ha ẹlẹ́ẹ̀kejì náà, a gbọ́dọ̀ pé òun náà kí ó jáde. So قل هو الله أحد. Naam. So lẹ́yìn ha ní ìsìn, a rí pé hamza ló tẹ̀lé. So a jẹ́ gbọ́dọ̀ pé kí ó jẹ́ pípé ìkọ̀ọ̀kan wọn, yẹn ni pé kó yàtọ̀ síra wọn. Qul huwa Allahu a, Allahu a, Allahu a. Qul huwa Allahu ah, a, a, a. Qul huwa Allahu ahad, ahad, ahad. Àyíkí mẹ́ta yàtọ̀ síra wọn. Qul huwa Allahu ahad. Qul huwa Allahu ahad, ahad, ahad. Ẹ pé ha, hamza àti ha ni wọ́n tẹ̀lé ara wọn, kò ní jẹ́ Allahu ahadi, Allahu ahadi. Qul huwa Allahu ahad. Kò ní jẹ́ qul huwa Allahu ahadi. Ahadi, ahadi. Qul huwa Allahu ahad. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. الله الصمد. Allahu Samad. Ẹ pé ha yẹn jáde, sọ kò ní jẹ́ sin káwá sí pé Allahu Samad rárá. Allahu Samad. Lam yalid wa lam yulad. Lam yalid wa lam yulad. Kò ní jẹ́ lam yalidi. Àyí pé sukún ló wà lórí dáàlì yẹn, kò ní jẹ́ lam yalidi, àní fún ní kẹsọ̀. Lam yalid. Lam yalid wa lam yulad. Kẹwọn náà ló wà ní last náà. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Wa lam yakun lahu kufuwan ahad. Wa lam yakun lahu kufuwan ahad. Ha.
Afwan, ha, lahu, pé ha yẹn gbọ́dọ̀ jáde. Ahadi, again hamza àti ha, ahadi. So mo gbà kí n nóòtì kaf, ẹ pé àyè méjì ní kaf ti yọ ní ibẹ̀ yẹn. So kò ní jẹ́ yakulahu, yaku yaku yakulahu, kúfù kò ní jẹ́ kúfù, q q q.
ولم يكن له كفوا أحد.
Kò jẹ́ ní jẹ́ pé ó máa dàbí kẹ́sùọ̀ tó máa sọ ké.
ولم يكن له كفوا أحد. ولم يكن له كفوا أحد.
Ká gbọ́ ní ẹ̀kan sí i.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
اللهم ارحمنا بالقرآن. Eléyìí ni Suratul Ikhlas. Bi idhnillahi ta'ala, bá di ní ọ̀la, a máa jókòó ìjókòó Suratul Masad tí a tún pè ní Suratul Lahab. Tọ́lọ́mbà tó fún wa nígbà láàyè lọ́la, a tún ka Suratul Nasr náà, ìyẹn súrà tí ó tẹ̀lé. Bí ìgbà láàyè bá ṣe ń wà sí ni a ṣe máa ṣe sí ní ojúmọ́. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.